Akínkúnmi ọmọ Ọláníyì, mo tún ti gbé ń tá a wídé. Àwòkọ́ ló lorin bẹ́ẹ̀, olóbùrò ń lọ gáìdì. Tó bá wá jẹ́ ti kápèdè tó jójúlówó, kákéwì tó nítumọ̀ sí tí ọmọ aráyé ní sáà tá a wà yìí, ọmọ Ọláníyì lólódùmarè gbádé fún kẹ́ ẹ lọ sinmi agbájá. Àyànfẹ́ ń wóròde ìdùnnú, ó tún ti yá. Mo kẹ́rù mo kẹ́rù, ó wá dilé Adéwálé Àdìwọ́ ọ̀gá ọmọ Sọ́balájé. Òní lọ́jọ́ òbí rẹ̀ o. Òní ọjọ́ ajé, ọjọ́ 21 oṣù kọkànlá, 2022 lọ́dún, tí í ṣe Monday 21st November 2022. Adéwálé Sunday ọmọ Sọ́balájé, ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀. Ọwọ́ adílé bàbá tó bí ọlọ́mọ. Eré gbogbo dìlú ọ̀yàn, ìwọ lọmọ ìyẹ̀rú ọ̀yàn, ìyẹ̀rú ọ̀yàn mo fẹ́ràn, mo jàre, mo jàre ọ̀ràn wá tí lóye. Ọmọ ẹ̀rù jẹ́wọ́ títà mo tàtàn bí wọ́n wí wọn á ní sísan ló san, sísan lọ́sàn. Ìyẹ̀rú lóde ògbógi, ọmọ ògbógi tó sunná kankan, ògbónìyàn òpìtàn ọ̀rọ̀ lóye. Ògbó bọ́ọ̀lẹ̀ ń towú àrínrìn ilé bàbá tó bí wa ń tasọ àjùbá nílé ọkà pẹ́pẹ́pẹ́ laṣọ àwọn ọ̀tán, ẹlẹ́gọ̀dọ̀ laṣọ àwọn Ìjẹ̀ṣà. Èyí tó bá yẹmí lọ́jà ni ẹ̀rà ń mi wálé kí n róńjó ṣẹ̀ṣẹ̀ ń gúdú ọlọ́yẹ níwájú ọba. Wọ́n lu kóso orí mi òwú, wọ́n lu agẹrẹ bẹ́ẹ̀ ni mo pẹ́sẹ̀ dà. Ìgbà tán lu yẹ́yẹ́rù bá ni mo bá fi jó sí, wọ́n bá ní kí n máa mújú ọlọ́yẹ lọ. Wọn kì í jójú ọlọ́yẹ dùn ní bẹ́ẹ̀ ni wọn kì í jójú ọlọ́yẹ dùn ran bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ ọlọ́yin ẹgbẹ̀rún agbe, ìwọ lọmọ ọlọ́yin ẹgbẹ̀rún àlùkò, àtàgbé àtàlùkò ní ń bẹ nígbèrí ẹ̀gún níbi tómi ti ń sun sáyaba lẹ́nu. Ilé ọmọ owó sowóyè, ọmọ asọ́sán gorí ẹ̀gún, ọmọ akútán forí ẹ̀gún sọ̀nà, ọmọ akútán forí ẹ̀gún sẹ̀yẹn. Àjòjì kì í bá wọn dédìí ẹ̀gún, àjòjì tó bá bá wọn dédìí ẹ̀gún, ẹ̀dán ni wọ́n fi fọ́jú irú wọn. Ọmọ ládéládé ò níye níwájú ọba. Ìwọ lọmọ ẹ̀rí tí wọn ò gbọ́dọ̀ bu mú, ọmọ ẹ̀jẹ̀wú tí wọn ò gbọ́dọ̀ bu ẹsẹ̀, tẹ̀lẹ̀gún tí wọn ò gbọ́dọ̀ já lọ́mọ lọ́wọ́ fi ṣeré. Adéwálé Àdìwọ́ ọmọ Sọ́balájé, kékeré ọ̀yán akíní ṣe àwọn àgbọ̀ ọ̀yán gan-an lọ́mọ̀ràn. Ènìyàn tó bá gbèlú ọ̀yán gbọ́dọ̀ lọ́gbọ́n dénú. Bí èèyàn bá gbèlú ọ̀yán tí ò bá gbọ́n, ọgbọ́n irú wọn tó dọ̀run alákejì. Ọgbọ́n ń bẹ lódò okun bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ ìyẹ̀rú ọ̀yán tá a kìkìkì tá ò lè kì tán. Ó yá, tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́n lẹ́nu mi Àdìó. Àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún, àsosùmọ́sù ní sáwọ́ àsosùmọ́sù. Àdìó, ọdọọdún ní sápó ń rúwé, ọdọọdún lè rù wá wà. Ṣèbọ́dọọdún làárọ̀ rógbó, àlọ́dọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ mọ obì látẹ. Bọ́dún bá dé mọ̀rì wá yọwé lágbà tuntun nẹ́nẹ́. Ọdọọdún lọ́mọ ọbẹ̀ Àdìó. Ó ti sọdún èyí, Adéwálé, kó sẹ̀mí ìtayà tọmọ nínú owó ọlá àtàkù tí í ṣe baálẹ̀ fọ́rọ̀.
Ọlọ́jọ́ ìbí o, Adéwálé o, ọlọ́jọ́ ìbí o, ọlọ́jọ́ ìbí o, Aládìo, ọlọ́jọ́ ìbí o, kórìjó pẹ́láyé o, ọlọ́jọ́ ìbí, ọlọ́jọ́ ìbí o, Adéwálé o, ọlọ́jọ́ ìbí o, ọlọ́jọ́ ìbí o, Aládìo, ọlọ́jọ́ ìbí o, kórìjó pẹ́láyé o, ọlọ́jọ́ ìbí o.
Tí wọ́n bá bí yín pé ta ló kéwì fọlọ́jọ́ bí, Akínkúnmi Àyànfẹ́ Ọláníyì náà ni. Méyọ̀ láyé tó mọ̀ mí sí. Ẹ lè pè mí tàbí kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp pẹ̀lú nọ́mbà wọ̀nyí: 08167643521. Ẹ ṣé púpọ̀, àṣeyíṣẹ́ mi.